Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, ó máa ga pọ̀ o. Hey, Ọlọ́run kó kó wa yọ. Kọ́lọ́run kó kó kábíyèsí wa yọ. Kọ́lọ́run kó lọ́rọ̀ ẹ̀mí kábíyèsí wa. Kọ́lọ́run kó túbọ̀ fún kábíyèsí ní ìṣẹ́gun ńlá ńlá ńlá. Àṣé ọ̀tá pọ̀, ọ̀tá pọ̀, ọ̀tá pọ̀. Kábíyèsí, ẹ má relax o. Kábíyèsí, ẹ wà alert o. Ẹ má bá olórí, àwọn olórí ṣeré o. Ẹ má bá wọn ṣeré gélé o. Èmi ò ní kí kábíyèsí, Ọlọ́run ló máa fún yín ṣe. Á kọ́ yín ní nǹkan tẹ máa ṣe. Á fún yín ní agbára ẹ̀mí mímọ́. Á fún yín ní agbára òdodo. Á mú yín láyà le. Á mú yín láyà le. Á mú yín lọ́kàn le. Wọ́n ní olódodo á máa ní àyà bíi ti kìnìún. Ọlọ́run á ró yín lágbára o, kábíyèsí. Ẹ̀jẹ̀ Jésù á ró yín lágbára o. Ọlọ́run tí ìyàwó yín ń sìn tẹ́ fi gbà á láàyè pé kó máa sin Ọlọ́run òtítọ́, kó máa sin Ọlọ́run òdodo, kó máa sin Ọlọ́run àìkú, kó máa sin Ọlọ́run ìyè. Agbára tọ́lọ́run fún yín àti ẹ̀mí tọ́lọ́run fún yín pé kẹ́ fún. Ẹ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe náà. Ẹ mọ̀ pé ààbò Ọlọ́run á dájú lórí yín. Nígbà tẹ́ ti gba Naomi láàyè pé kó sin Ọlọ́run wa, Ọlọ́run òdodo. Ààbò Ọlọ́run náà yóò dájú lórí yín. Ọlọ́run tí mọ̀ ó sì yàn yín fẹ́. Ọlọ́run mọ̀ pé kábíyèsí àyànfẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, Olúwa á ràn yín lọ́wọ́, á fún yín ní agbára láti fi làjà. In Jesus' name, amen. Ẹ̀yin èèyàn wa, wọ́n ní PA kábíyèsí, wọ́n ní lánàá tí kábíyèsí gbọ́ sí lérò pé òun ti ń gbòòrò wọn gbà tán kúrò lákùrẹ́. Wọ́n ní àwọn Naomi pé wọ́n ń bọ̀. Wọ́n ní mọ́tò tó kó sílẹ̀ láti jẹ́ kán lọ sin ìyàwó òun wá, láti lọ mú ìyàwó òun àti àwọn ọmọ òun wá láti Àkúrẹ́. Wọ́n ní ó tó 10. Wọ́n ní mọ́tò tó tẹ̀lé Naomi láti Àkúrẹ́ ó tó 10. Wọ́n ní kẹ́ máa wo àwọn olórí burúkú, àwọn máṣàǹfààní, àwọn tí Ọlọ́run máa dìgbòlù. Torí wọ́n ń try láti dìgbòlù Ọlọ́run, but Ọlọ́run ti ṣetán láti dìgbòlù wọ́n o. Torí tọ́lọ́run bá dìgbòlù èèyàn, kẹ́ mọ̀ pé tóńtọ̀ún ti finish. Atẹ́gùn lásán ni ló máa gbé dànù. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi, wọ́n máa ní kì í ṣe kékeré. Immediately tí kábíyèsí gbọ́ báyìí pé àwọn tí ń bọ̀, wọ́n ní kábíyèsí ṣe, ó ṣàbẹ̀wò sí ní monitor wọn pẹ̀lú fóònù ló pọ̀. All of a sudden, àwọn Naomi wá sọ̀rọ̀, wọn wá dáhùn fóònù mọ́. Wọ́n ní bí kábíyèsí gẹ́gẹ́ bá ṣe ti sọ, wọ́n ní kábíyèsí panic, ó collapse. Wọ́n ní ọpẹ́lọpẹ́ àwọn tó dúró tì, tó dúró tì lánàá, wọ́n làgbà àwọn èèyàn tó dúró pé, "Ẹ́, kábíyèsí, kí lélẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Torí pé òpó fi wé fi lẹ̀ pé kò sí nǹkan kan. Bí wọ́n ṣe kí kábíyèsí mọ́lẹ̀ nìyẹn. Tó ń fẹ́ ní wọ́n, tó ń fẹ́ lójú, tó ń ṣègbà, tó ń ṣàwọ̀ pé kábíyèsí pé ọkàn ẹ̀ ti lọ. Blood pressure ló kábíyèsí ti high. Ẹ mọ̀ pé wọ́n ní kí blood pressure high. Kódà, kódà kọ́lọ́run kó ṣàánú fún wa. Wọ́n ní ẹni tọ́lọ́run kó yọ, òun ló yọ nínú ewu tó pamọ́, òun ló yọ nínú ewu. Kábíyèsí, Ọlọ́run pamọ́ lánàá o, tí mo sọ fún wa nínú àwọn iṣẹ́ tá ti sọ fún, àwọn ìròyìn tá tẹ́ ti gbọ́. Bẹ́ẹ̀ ni. Wọ́n dá wá pé wọ́n ní kí Naomi tó pé àwọn ti fẹ́ délé kíní kan. Ṣé ẹ mọ̀ pé a tí mọ̀ wúlẹ̀wúlẹ̀ bí nǹkan tó ń ṣe fún wọn, bí attack ẹ ṣe wà ní, wá ẹ̀ tó fi lọ double cross wọn. Wọ́n ní lóòótọ́ lóòótọ́ àwọn agbébọn rìn, wọ́n lọ face wọn lọ́nà lánàá. Kì í ṣe kékeré. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn papọ̀ pé àwọn cars wà níwájú. Wọ́n ní the particular mọ́tò tí Naomi àtàwọn ọmọ ẹ̀ wà, wọn ò dá mọ̀. Ṣé ẹ mọ̀ pé mọ́tò 10, mọ́tò, wọ́n ní mọ́tò Naomi, wọ́n ní ìyẹn wà níwájú. Èyí tó tẹ̀lé àwọn cars tí màmá ọ̀tọ̀, tí màmá olórí Naomi, wọ́n ní ìyẹn mọ́tò tí ẹ ọ̀tọ̀. Mọ́tò tí Simi gbé ọ̀tọ̀. Ẹ wo irú mọ́tò, wọ́n kàn pín gbogbo, wọ́n pínra wọn sínú mọ́tò lóríṣiríṣi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní try. Wọ́n ṣí eléyìí, kò sí Naomi ńbẹ̀. Wọ́n ṣí tọ̀hún, kò sí Naomi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣí. Wọ́n ní tí Naomi wà gangan pé wọn ò mọ̀ kí ìyanu tó ṣẹlẹ̀. Ó dàbí pé àwọn tọ̀hún yẹn wá bẹ̀rẹ̀ sí ní ṣe fire to fire. Iye tí Naomi, bí gbogbo wọn ṣe sálọ nìyẹn. Ṣé ráyé, ṣe lọ rọ́lọ́hun, àbẹ́ ẹ rí bó ṣe ń ṣiṣẹ́ àrà, ṣẹ́ ìyanu. Wọ́n ní àwọn people yẹn sálọ nígbà táwọn tí tọ̀hún yẹn ti release fire. Àwọn mọ́tò tó wà níwájú, tó bá jẹ́ pé Naomi wà nínú àwọn cars yẹn, wọ́n bá ti sọ pé wọ́n gbé àwọn ọmọ yẹn. Wọ́n ní pé bí Naomi ṣe ń pariwo, tó ń pariwo, ń pariwo, àṣé wọ́n ní kó calm. Ibi tí Naomi wà very secured. Wọ́n nínú mọ́tò 10, Naomi wà nínú kan, but wọ́n ò mọ̀ nínú àwọn hefty, hefty cars, heavy, heavy cars. Wọ́n ní wọn ò wá mọ èyí tí Naomi wà ńbẹ̀. Òun náà fi escape lánàá tó fi rí Naomi àtàwọn ọmọ ẹ̀ gbé. Nígbà tán dé ààfin náà narrate gbogbo ẹ̀. Wọ́n ní ó máa lágbára, but Ọlọ́run wa Ajídára wà láàyè. Ó ń bẹ síbẹ̀ fún Naomi àtàwọn ìbẹta àti Tadéníkàwò. Hallelujah. Àti Tadéníkàwò àti kábíyèsí. Ẹ̀yin èèyàn mi, ẹ mọ̀ pé Ọlọ́run wa ó dùn sí. Ọlọ́run fẹ́ wa jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní nǹkan tó fi kó yọ nìyẹn, tó kó yọ. Wọ́n ní ṣùgbọ́n kí ni ràbọ̀ràbọ̀ yẹn yìí wà lára kábíyèsí because blood pressure. Wọ́n ní wọ́n wá rí bí kábíyèsí ṣe ń ṣe, wọ́n wí pé bí PA kábíyèsí bó ṣe pé doctor kábíyèsí nìyẹn. Pé kí wọ́n wo bí kábíyèsí ṣe ń ṣe. Kábíyèsí is not of himself self again. Wọ́n ní bí doctor ṣe wá dé náà bá ṣe address ẹ̀ náà wá ṣàṣe. Pé ọpẹ́lọpẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe èyí tí à ń sọ yìí la bá máa sọ. But dáadáa náà ni Ọlọ́run yóò jẹ́ kó jásí, ó dẹ̀ ti jásí dáadáa fún wa. Tí nǹkan kan fi ṣe kábíyèsí lánàá. Ẹ̀yin èèyàn mi, ẹ rí pé lè pọ̀. So wọ́n ní bó ṣe attack wọn ní ọpẹ́lọpẹ́ pé mọ́tò tán lérò pé Naomi máa wà, wọ́n ò rí. Ibi tí Naomi wà ní, ó wà níbi àárín rẹ̀ pé wọn ò tí è mọ̀, gbogbo mọ́tò yẹn wá jọra wọn. Bẹ́ẹ̀ ni. So nǹkan tó kó wọn yọ lánàá nìyẹn. Òun mo ní kí n gbé wá sí etí gbọ́ yín pé ṣùgbọ́n kábíyèsí pé ó strong, but oore ọ̀fẹ́ Ọlọ́run ti revive ẹ̀ padà. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Irú ayọ̀ la ó máa gbọ́ lọ́dọ̀ àwọn olódodo. Torí ẹ̀ mo ṣe ní kí n gbé wá sí etí gbọ́ wa. Àà, pé eléyìí ìyanu ńlá lọ́lọ́run ṣe o. Ká máa dúpẹ́, ká máa dúpẹ́ torí Ọlọ́run ò lè ṣe nǹkan kó má fi ààyè ọpẹ́ lẹ̀. Ọpẹ́ ńlá ni, ọpẹ́ ńlá ni, ọpẹ́ ńlá la máa dú títí ayérayé. Kábíyèsí, Ọlọ́run yóò fún yín lókun agbára, okun àti agbára, agbára ẹ̀jẹ̀ Jésù. You are strong in the mighty name of Jesus. Amen. Ẹ ṣé ẹ̀yin èèyàn. Torí ẹ̀ mo ṣe ní kí n gbé wá sí etí gbọ́ wa o. Kí ẹ dẹ̀ gbọ́. Ẹ gbọ́ torí ẹ máa sọ pé ṣé attack, irú attack báwo ló ṣe jẹ́, báwo ló ṣe jà, bí wọ́n kàn fẹnu sọ. Wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀ o. Torí ẹ̀ mo ṣe ní kí n sáré gbé bí scenario yẹn ṣe lọ. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kí ẹ bá wa like, kí ẹ dẹ̀ bá wa subscribe, kí ẹ dẹ̀ fi tó kù sí comment section. Ọlọ́run á dúró tì wá o. Amen. Ààbò Ọlọ́run á máa dájú lórí wa. Agbára ẹ̀jẹ̀ Jésù, a ní ṣubú dànù. A ní ṣòfò ara, a ní ṣòfò ẹ̀mí. Ààbò Ọlọ́run á dájú lórí wa tọmọtọmọ tẹbí tará wa. Lórúkọ Jésù Kristi, ayọ̀ la máa fi parí ọdún yìí. Lágbára ẹ̀jẹ̀ Jésù, ayọ̀ la máa fi parí ọdún yìí. Pẹ̀lú ògo tó ń jẹ́ tọlọ́run, tó ń jẹ́ Jésù Kristi lókè, Ọlọ́run á mú wa parí ọdún yìí láyọ̀ àtàlàáfíà, láìsí ìbànújẹ́. Bá ṣe ń jagun, bá ṣe ń jagun, Ọlọ́run bá wa ṣẹ́ ogun. Ó ní kẹ́ tújú ká, òun ti ṣẹ́gun ayé, pé àwa yóò rí ìpọ́njú o. Pé ṣùgbọ́n ẹ tújú ká, òun ti ṣẹ́gun ayé. Bí Bíbélì ṣe sọ fún wa nìyẹn. Ọlọ́run yóò fún wa ní agbára àti okun tá a fi làjà. In Jesus' mighty name. Amen.